That if you take an albino child out of the sun for the first 10 years of their life, it is guaranteed that they will not grow up having freckles. Àwa tá a bá wọnú rẹ̀ máa rí pé skin wa ó ti change, shade yẹn máa ti wà pinkish. It is because we lack melanin. Woman kan tó ṣẹ̀ bímọ, àwọn nọ́ọ̀sì yẹn ló ṣàn wá pé, "Àǹtí, wọ́n ti bírú yín bíbà yìí o, wọ́n ti bírú colour yín o, ẹ wá wò." And I was embarrassed. One of the nurses came, ó wá sọ pé, "Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú, ẹ wá bá mi rẹ woman yẹn lẹ́kún, ó ti ń sunkún pé àfin ló bí."
Tábà bí iye ẹ̀dá má wàá drop kọ́kọ́rọ́ mọ́tò mi, màá ṣàánú ẹ̀ kó fi gbedele ìwọ wèrè bá mẹ́ra fún wọ́n sùn wèrè.
Orúkọ tèmi ni Ambassador Ada Osai.
I'm so glad you're here.
I'm happy I came.
You look beautiful.
Oh, look at you.
Look at your skin. Àfi bíi ti Viola Davis.
No, just drop it here. Drop it here.
Drop it there. Easy.
Well, kò sí nǹkan kan tó really special. Nǹkan tí mo kàn mọ̀ pé tẹ́ bá ti mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, you would have it. I have a foundation tó ń pè ní The Voice of Albinos. Voice of Albinos is an association for that voiceless albino who is aspiring to be an entertainer, maybe the movie industry or the music industry. So we are here to render voice to the voiceless. So I took my time because I have also had my own share of discrimination, of isolation. But èmi mo jẹ́ nìkan tó jẹ́ pé mi ò kí ń wọra mi bí pé mi ò ń ṣe èèyàn pàtàkì. As far as I'm concerned, I am as important as every other person. So but kò ń ṣe gbogbo èèyàn ló múra wọn bẹ́ẹ̀. So we are actually here to tell them that you can do better and also render a voice for them. In 2017, 2016, 2017, mo ṣe short film fún United Nations. It's called Beyond the Complexion. Mo rí báyìí, ọmọ onírú colour báyìí kò mean pé mi ò lọ́pọlọ tí every other person ní. It is beyond the complexion. So if given a chance, I believe that I would also still use my office to render more voice to the voiceless.
Do you know who she is?
She's my wife. Ngbọ́ Sandra. Sandra, talk now.
Bẹ́ẹ̀ni oṣù wèrè sọ̀rọ̀ tani Sandra ń gbọ́. Dómi jẹ́. Ìwọ Sandra. Ayé ẹ̀ ò ní dá, ayé ẹ̀ ti bàjẹ́ o. Everything I did for you, tí n bá tún rí ẹnu ilé mi, kọ́kọ́rọ́ ilé mi màá mọ lọ́mú lábẹ́ flower vase wèrè tó máa ń fi sí.
The truth is, I used to be a member. I used to be a member of the Albino Foundation. And I learned from our lectures, workshops, that if you take an albino child out of the sun for the first 10 years of their life, it is guaranteed that they will not grow up having freckles. I don't have freckles today, it don't mean I won't have it tomorrow. Ó depend bẹ́ ṣe take care ara yín, àwọn ọṣẹ tẹ́ bá ń lò, àwọn ìpara tẹ́ fi ń para. Ẹ̀yin náà bẹ́ ṣe wà yìí, tẹ́ bá lọ sínú oòrùn, tẹ́ bá fọwọ́ kan ara yín, máa rí pé ara yín ti gbóná. Nǹkan tó ṣe ni pé àwa tá a bá wọnú rẹ̀ máa rí pé skin wa ó ti change, shade yẹn máa ti wà pinkish. It is because we lack melanin. Melanin is what protects, is another layer that protects the skin from the sun, but we will lack it. So apart from that, téèyàn bá mọ̀ pé okay, at this time kò yẹ kí n máa rìn inú oòrùn. Tẹ́ bá rí mi sìn, because of the sun, I'm wearing a sunglasses. I have a wig that has a fringe. It will not really, a lot of people máa ń rí mi pé Ada, every time mo máa ń lo eye extensions. Sometimes it's not even because of fashion. Mo máa ń lò torí pé ó máa ń protect ojú mi from oòrùn. So that is it. Knowing what to do at the right time, that is it. Thank you. Kò sí ẹnìkan tí ò lè bí. That is what people don't know. Bí mo ṣe sọ, mo ní in 2016, I used to work as an administrative staff. Sorry, 2006. I used to work as an administrative staff for the Albino Foundation. And I can remember far back as 2010, I was in Ado Ekiti. Mo lọ rí àwọn ọ̀rẹ́ mi ní school. A wá lọ sí hospital, ọ̀rẹ́ mi kan ṣẹ̀ bímọ. So bá ṣe wà ń bẹ̀, ó wá ní woman kan tó ṣẹ̀ bímọ. Àwọn nọ́ọ̀sì yẹn ló ṣàn wá pé, "Àǹtí, wọ́n ti bírú yín bíbà yìí o, Wọ́n ti bí irú colour yín o, ẹ wá wò. And I was embarrassed. Like, what do you people mean? Ọ̀rẹ́ mi ń sè, ó ṣẹ̀ bímọ náà, ó bí ọmọ tó dúdú. Ṣé gbogbo èèyàn tó dúdú tó wọnú hospital ẹ̀ ló ń pè pé kó wá wo ọmọ tí ọ̀rẹ́ mi bí ni? Why are you calling me to come and see this particular child? It's not a big deal. Wọ́n bímọ, wọ́n bímọ, we are the same thing. So the thing was too much, and the nurses came, and one of the nurses came. Ó wá sọ pé, "Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú, ẹ wá bá mi rẹ woman yẹn lẹ́kún, ó ti ń sunkún pé àfin ló bí." Oh, I was touched and I stood up. I went there. Funny enough, gbà tí mo débẹ̀, I was disappointed because woman yìí gan, ó ní traces of albinism. Nǹkan táwọn èèyàn ò mọ̀ nìyẹn. We need to be informed. Bàbá tó bí mi lọ́mọ àti ìyá tó bí mi lọ́mọ, wọ́n dúdú gan. Màmá mi ní traces of albinism, torí ẹ̀ ló ṣe lè bí mi. Bí mo ṣe wà, I have a son, he is dark. I might have the trace and the father does not have the trace. Albinism, it has to be from both parties. Yes. Before, yes. If you don't have it, you don't have it.
But what are the traces of albinism in a man's body or life?
Now, there are different traces. There are people tó jẹ́ pé wọ́n wà. My late godfather in blessed memory, Tunji Okusanya, MIC Casket. He has traces of albinism. If you all know Tunji Okusanya, he's a very popular person. He has traces of albinism. See, director, there are some places in his body, tó bá rí, you will see it. He has it.
Ó máa lọ sọ́dọ̀ àwọn folks ẹ̀ ní ó lọ spend.
Godfather. We all know Eyitayo Lambo. He used to be one-time minister of health of Nigeria. So in like that, like that. And albinism, ó pín sí four class. We have the CO1, CO2, CO3, CO4. Àwọn tó máa ń pupa, tọkọ̀ máa, Yorùbá mi ni wọ́n máa ń pọ́n. Àwọn tọkọ̀ máa pọ́n yẹn, orí wọn máa pọ́n. Thank you. A ní àwọn nǹkan tó jẹ́ pé wọ́n wà, we see most of them in Liberia, but Nigerians to have it because obìnrin tí mo ní mo rí ní Adó Èkìtì yẹn, that was her class of albinism. Ó ti yé yín. So ẹ máa rí àwọn nǹkan tó pé wọ́n kọ̀ pupa. I have a friend that is dark. She has traces of albinism. She has the eyes. Èèyàn tó dúdú ni, but she has traces of albinism. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó lè ní gene ẹ̀ to, you understand? You have to have the gene. Some people have the traces, they don't have the gene. They are two different things. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ èmi ò mọ̀ yẹn, èmi ò nímọ̀ tó tó level yẹn, mi ò mọ̀. I really don't know. I don't know. And torí èmi ò kí ń like láti máa isolate ara mi or differentiate ara mi pẹ̀lú àwọn other people. I believe we are the same. So if you say I'm an Òòṣà, you also, you are an Òòṣà. That's how I say it.
Are you deaf? What are you doing here? Director! Kí ló ṣe ta ni orí ẹ̀ dàrú ni? Kí ló ṣe lẹ́ nínú ilé mi? Jìkọ́ sí director.
Ah, Túndé, ṣojú ẹ̀ fọ́ ni. Yàrá mi ló wà now. This is my house. Oh, dá bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ ni.
Gẹ́gẹ́ bí èèyàn, àmọ́ ká kò sẹ́ni tí ò ní ẹ̀bùn. You must have a peculiar gift. Yeah, Ọlọ́run fún mi ní nǹkan báyìí. You must have. Ǹjẹ́ tí ẹ ní?
Yes, the gift I have from God is my charisma, my self-esteem. Nothing can beat it. It's a gift. Not everybody has it. It's one luxury that everybody is not opportune to have. I have it. Túndé. Ah. Túndé, oh bad, like, oh. Àti cloud that mo ti ń bọ́ mi, like it was crazy.
Òròpó ní ẹ̀ burú, ó ń ṣeré ni. Kí ló sọ? Yé!
Kí ló ṣe?
Mi ò wọ kankan.
Abara.
Tí ó tó dé àwọn ní èdè àwọn ní ọ̀yàn ní boyfriend yìí, èèyàn náà fẹ́ lọ́kọ, báwo lè ṣe manage rẹ̀ with your car?
Okay, like I said, bí mo ṣe sọ, I don't think it's a problem. Èmi máa ń sọ pé bí èmi o, as a person, you will not see me in the midst of àwọn tí ò lọ́gbọ́n, tí ò lóye. The kind of people that I mingle with, the kind of people that I talk to. So èmi máa ń jẹ́ kí n mo máa ń wà láàrin àwọn tó yẹ pé, okay, these people, they are informed. It's only people that are not informed That will say, okay, they want to discriminate. Yes, I won't lie, I've had my share of discrimination. Mo ti fẹ́ yàn ọkùnrin tó yẹ pa ó ní òun ò lè mú mi lọlé torí skin colour mi. That's their business. I believe they are ignorant. So ẹni tó bá rí mi, tó rí mi bí normal person, I also have something to offer. I'm a plus to anybody. So yeah. Ọ̀rẹ́ mi, jọjọ, ọ̀rọ̀ ọkùnrin kan ló ń ṣe mí báyìí, like, no, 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 abeg, I no abeg.
Ó jẹ́ má fi ronú para ẹ̀ bó ṣe máa ń dín scarf nìyẹn sí pé kí ló ṣẹlẹ̀ gangan.
Everybody ló mọ̀ wípé èdè Yorùbá èdè tó dáa ni. Ìlú Èkó ló ti bí mi, ìlú Èkó ni mo dàgbà sí. So ó jẹ́ èdè kan tó jẹ́ pé mo gbọ́ dáadáa. Mo dẹ̀ nífẹ̀ẹ́ sí iṣẹ́ sinimá. Torí ẹ̀ ni mo ṣe normally mo cut across, mo máa ń ṣe abínibí Yorùbá, mo dẹ̀ ṣe ti English náà. TGMAN ẹgbẹ́ tó lárinrin ni, kò dẹ̀ kí n ṣe ordinary ẹgbẹ́ fún every other person. So èmi kò sẹ́ni tó pè mí sínú ẹgbẹ́ náà. Mo rí ìṣesí wọn, mo dẹ̀ like ẹ̀ torí mo wò wọ́n pé, ah, I need to be part of these people. Torí ẹ̀ mo ṣe pé, ah, ó máa better fún mi àti career mi àti brand mi láti darapọ̀ mọ́ wọn. And mo ti wà nínú TGMAN láti 2015.
Tábà bí iye ẹ̀dá má wàá drop kọ́kọ́rọ́ mọ́tò mi, màá ṣàánú ẹ̀ kó fi gbedele ìwọ wèrè bá mẹ́ra fún wọ́n sùn wèrè lóṣì ọmọ tálíkà ọmọ mọ́ṣẹ́ ayé ẹ̀ ò ní dá. Tó bá bí ẹ̀dá má gbé kọ́kọ́rọ́ mi wá. If I catch you on the street again, kò ní dáa fún ìyá ẹ olórí burúkú, má ńlá gíláàsì mọ́ ìyá ẹ lórí àbólóṣì ni ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyẹn ó tóbi apọ̀, so wọn kì í really pay details fún àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ and structure yẹn ò tí dúró dáadáa, ó ti yé yín as at then. But now èmi mọ̀ pé TGMA náà máa tóbi jù bẹ́ẹ̀ lọ o. Torí ẹ̀ náà at this time a ti ń structure ara wa, a mọ̀ pé yes, we will do better. So I think that nǹkan tí TGMA fi yàtọ̀ ni pé it's a national association. Alọ́ ẹ̀rí mi sìn, ọmọ Ìgbò ni mí, Aláùsá ń bẹ̀, Saheed Funky Mala member wa ni, a ní àwọn Benin, Edo, and we cut across. Mo mọ̀ pé ẹgbẹ́ yìí máa ti lọ globally because of our vision, the vision that we have, the structures that we have laid, àwọn nǹkan tá a fẹ́ ṣe in the next 10 years. Okay, my most embarrassing moment was I attended a social function amongst my colleagues, and I was opportune to go with somebody. When we got there, we were supposed to go to another place, but because I didn't have a car then, and everybody just walked away. And anybody you go to to talk to, ah, please, let's go. Ah, rárá o, mo káṣọ sínú sẹ́yìn boot, mo kí. It was really embarrassing, and I don't know.
And kí ni nǹkan tí colour ti fún yín ẹ fi ah má lè gbàgbé yìí, ah, because of this colour I got this as an offer.
Really, I would not lie to you. Nothing. Mo máa ń sọ fún àwọn èèyàn, if I go for an interview, if I go for anything, mo máa ń sọ. Even today, I'm having an election. You should give me anything based on merit. If I don't merit it, don't give me. Because when you are, tẹ́ bá ń sọ pé nítorí àwọ̀ mi lẹ fẹ́ ṣe nǹkan fún mi, you are pitying me. I am not one of those that wallow in self-pity. If I don't merit it, ẹ má fún mi. Bó ṣe rí nìyẹn.
Mo rò pé wèrè líle ó tún kọ́ ẹ̀ sọ tí wàá sún ẹ ní ìgbádùn wàá rọ́ọ̀lù tébù ni ó gbádùn ni. Kí ni ìbéèrè wèrè wo ló ń bí mi yẹn?
I go everywhere. Wọ́n ní mo mọ Yorùbá kan sọ pé ẹni tí ò jẹ gbìn ò lè kú gbìn. So I go everywhere.
Jẹ́rìí tí wọ́n wèrè.
Yes.
Am I talking to deaf people?
Àmín àṣẹ. Àmín, thank you. Well, ọ̀rẹ́, àtijọ́ tí mo ti fẹsẹ̀ wọnú ilé ìlọ́kọ ẹ tí ń wò mí bákan bákan.
Mo rò pé ó gbádùn kí ni mò ń wò bákan bákan la ó ń ṣunú ni. Ah, that's a lie, babe.
It's a lie.
Mi ò ń parọ́. We had sex.
Another lie.
It's a lie.
Irọ́ burúkú ló ń pa. Irọ́ burúkú ló ń pa.
Then they put together, wọ́n máa ní àwọn donors.
Plan tí mo fẹ́ ṣe fún ẹ, tí mo ní fẹ́ gbé yìí ni pé mo fẹ́ gbé ẹgbẹ́ yìí lọ sí the next level socially. A mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn oní tíátà, iṣẹ́ wa nìkan la máa ń ṣe, social life wa a really gbé, and mo fẹ́ lo ipò mi láti fi lè fa income or mú income wá fún ẹgbẹ́ náà, because we know that we are also going to generate funds with social activities.
Tí n bá tún rí ẹnu lé mi, kọ́kọ́rọ́ lé mi màá mọ lọ mu lábẹ́ flower vase wèrè tó máa ń fi sí. Tí n bá rẹ̀ sẹ́nu lé mi, ìyẹ́ ẹ̀ ni màá lọ lù lé, ṣùgbọ́n.
They used to shout there.
They don't shout here. Who is here? Where is this? Ó dà pé wèrè ń ṣe ẹ́, wọn ò gbá yẹ ẹ lójú rí. Ṣó rò pé bọ̀tà, ó rò pé bọ̀tà ló fẹ́? Tá bá bí yẹ ẹ̀dá, má wàá drop kọ́kọ́rọ́ mọ́tò mi. Màá ṣàánú ẹ̀ kò fi gbedele ìwọ wèrè. Bá gbé àbúwọ̀ sùn wèrè lóṣì, ọmọ tálíkà, ọmọ Mùṣín. Ayé ẹ ò ní dá. Tó bá bí ẹ̀dá, má gbé kọ́kọ́rọ́ mi wá. If I catch you on the street again, kò ní dáa fún ìyá ẹ olórí burúkú. Má ńlá gíláàsì mọ́ ìyá ẹ lórí. Àbólóṣì ni ẹ.
Baby, baby.
Where are you going? Where are you going? Wait, yes, hello. Ah, don't go, don't go. Yeah! Ah, ah,
Hey, let me quickly go and get my girl.
Ah, no, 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 you will pay now.
Yeah! So let me tell you something. I don't have money. I can't pay. I don't know if there's option of washing plate.
No, don't worry. We have staff for that. We are staffed up.
Please, I'm begging you, Dr. Ọlọ́run, I'm begging you.
It's not.